الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́n bá ní ṣe fún aṣáájú ẹ̀dá àti aráalé rẹ̀ àti gbogbo àwa tí a bá rìn ní ìlànà rẹ̀ títí tí alkiyama ó fi dé. Ìlànà náà là ń bá lọ yìí. Ọlọ́run ọba dákun fẹsẹ̀ wá rinlẹ̀ lójú ọ̀nà yìí o. Yuthabbitu Allahu alladhina amanu bilqawli thabiti fil hayati dunya. Ọlọ́run ọba bá àlékè ọlá ní máa lọ́lágbára láti lè fi ẹsẹ̀ ẹni rinlẹ̀ lójú ọ̀nà ẹ̀sìn yìí. Ọlọ́run kó túbọ̀ fẹsẹ̀ gbogbo wa rinlẹ̀ sójú ọ̀nà yìí dáadáa nígbà tí a ń bẹ láyé àti nígbà tí ẹ̀dá bá fẹ́ jáde kúrò láyé tí ó fi lọ síwájú Ọlọ́run. A ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa àgbà tí wọ́n ti wọlé lọ, bàbá Sheikh Adam, bàbá Sheikh Kamal, àwọn bàbá Sheikh Thani, àwọn bàbá Khalifa àti àwọn ìyá wọn àti àwọn bàbá wọn, tí gbogbo àwọn ìyá wa tiwa náà tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, láwọn olùṣiṣẹ́ Ọlọ́run, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, lọ́mọdé wọn, lágbà wọn, láwọn ọmọ kéwú, láwọn àfáà, láwọn alájọṣe wọn dáadáa nígbà náà, láwọn tí wọ́n lò wọ́n dáadáa lórí dáadáa nítorí tọlọ́run. Ọlọ́run ọba dákun, wọ́n ṣe ìjẹ́ kálíkì àmọ́ dáa fẹ́ni kọ̀ọ̀kan wọn, tí gbogbo àwọn ọmọ tí wọ́n ti wọlé lọ, tí gbogbo àwọn ọ̀rẹ́, tí gbogbo àwọn alájọṣe, Ọlọ́run bá ní ṣàlìjẹ́nà láàyè gbogbo wọn. Títí fi dórí àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run ọba dákun bá ní ṣàlìkì àmọ́ wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́ wa bá ní kíyèsí gbogbo àwọn ọmọ wọn tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run dání, tí wọ́n ná ọ̀pọ̀lọpọ̀ owó lórí Sunna TV Yorùbá yìí tẹ́ fi ń gbọ́rùn wa lóòrèkóòrè. Ọlọ́run ọba dákun bá ní Bùkọ́lá yín o. Ìṣọ́ Ọlọ́run àti ààbò rẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú gbogbo yín o. Àwa ṣàdúrà fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ náà, Sunna TV Yorùbá, Ọlọ́mọdé ṣiṣẹ́ o. Ọlọ́run ọba dákun má bá ní kọ́ ìmọ̀ ṣe o. Ọlọ́run ò ní jẹ́ dàrú o. Ọba títí ń kúnni lọ́wọ́ yọmọ kọ́ yìí náà lọ́wọ́. Gbogbo àwa náà tá à ń wá sáàyè yìí àti gbogbo àwọn àfáà wa tí wọ́n wá síbí ìtawá jọ ń ṣiṣẹ́ Ọlọ́run, gbogbo ohun tí wọ́n ń pè ní àṣìsọ àṣìgbọ́, Ọlọ́run ní jó tẹnu ẹnìkan àwọn kan wá jáde o. A máa sọ dáadáa, ayé ó sì máa gbọ́ dáadáa, yóò sì máa papọ̀ mọ́ ntọ́lọ́run fẹ́ lọ́dọ̀ gbogbo wa. Ọlọ́run wa gba lẹ́sìn, á jèrè ẹ̀ láyé, á jèrè ẹ̀ lálùkìyàmà. A ní lọ ń bẹ̀ lálẹ́ ìṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá tí wọ́n ń gbọ́ lóòrèkóòrè, tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ ń bẹ̀, tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ Ọlọ́run, tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ ṣẹ̀ríà, tí wọ́n ń tẹ̀lé ìlànà Ọlọ́run láti máa gbọ́ wá sí. Ojú tẹ́ ẹ fi ń wò wá, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá, ìjókòó yín gbọ́ wá, Ọlọ́run ò ní jẹ́ ó múnira dání fún yín láyé láyé àti láyé. Ìfọ̀kànbalẹ̀, ìdùnnú àtayọ̀ tẹ́ ẹ fi ń wò wá, tẹ́ ẹ fi ń gbọ́ wá yìí, Ọlọ́run ó jẹ́ ó tún máa lékún lọ́ọ̀dẹ gbogbo yín àti nílé gbogbo yín àti nínú iṣẹ́ yín. Ọlọ́run wa ṣe bẹ́ẹ̀ fáwa náà tá a ṣàdúrà fún yín. Àwọn wa Dr. Abdulrahim tí wọ́n ń ṣe tagbátẹrù iṣẹ́ yìí àti gbogbo ètò tí ń lọ ńbẹ̀, Ọlọ́run mọ́sàbí wọn bá ní kún ní kún wọn lọ́wọ́ o, àti gbogbo àwọn afáwa náà tó kù. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin mùsùlùmí òdodo ní gbogbo ààyè tẹ́nì kọ̀ọ̀kan wà, ọ̀rọ̀ tí wọ́n ní ká sọ nísìn, ọ̀rọ̀ tó wúwo ní o, tó lágbára gan-an. Òfin Ọlọ́run sì ti gbé e kalẹ̀ látìgbà tí Al-Qur'ani ti sọ̀kalẹ̀ tọ́lọ́run ti rán Ànábì iṣẹ́ ni. Ṣùgbọ́n àsìkò tá à ń bá lọ yìí kò sí mọ́, ó ti kásẹ̀ ńlẹ̀. Àwa tá a sì jẹ́ lẹ́sìn, tá a gbé Islam dání, tá a wá bá a pàdé nínú Al-Qur'an, tá a sì kà á, àwa náà la tún gbé sọnù, àwa náà la ló mọ́ o. Kí ni tí wọ́n sọ ọ̀rọ̀, kí ni tí wọ́n ní a sọ̀rọ̀ lé lórí? Òun náà ni wọ́n ń pè ní at-ta'awun, Ìranra ẹni lọ́wọ́, ìkúnra ẹni lọ́wọ́. Ṣá wa ń kúnra wa lọ́wọ́ lásìkò yìí? Ẹ jẹ́ á bira wa láwọn ìbéèrè. Ṣá ń kúnra wa lọ́wọ́? Ṣá ń ranra wa lọ́wọ́? Ṣá ń ṣàtìlẹ́yìn fúnra wa? Ọ̀dà, èèyàn mélòó ni wọ́n ti ràn lọ́wọ́ bó ti ń gbọ́ mi? Èèyàn mélòó ló ti kún lọ́wọ́ bó ti ń gbọ́ mi? Èèyàn mélòó ló ti ṣàtìlẹ́yìn fún? Ọ̀dà, ìranra ẹni lọ́wọ́, ìkúnni lọ́wọ́, ìṣàtìlẹ́yìn fúnni, ọ̀nà méjì ló pín sí. Ìranra ẹni lọ́wọ́ lórí dáadáa ń bẹ, ìranra ẹni lọ́wọ́ lórí àìdáa ń bẹ. Èwo ni wọ́n ṣe nu méjèèjì? Èèyàn mélòó ló tún ranni lọ́wọ́ lórí dáadáa lónìí? Ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ láyé lónìí, orí àìdáa ni wọ́n ranra wọn lọ́wọ́ sí. Ọlọ́run bàbá àlékè ọlá ó sì ti yanjú ọ̀rọ̀ ká ranra ẹni lọ́wọ́ nínú Al-Qur'an pẹ̀lú àyà ẹyọ̀kan ṣo náà ni. Lẹ́yìn gbogbo lóhùn pé wa ta'awanu 'alal birri wattaqwa wala ta'awanu 'alal ithmi wal 'udwan wattaqullaha innallaha shadidul iqab. Àyà yìí nínú Suratul Maida, lẹ́yìn Fatiha, Bakara, Ali Imran, Maida lọ́kàn, àbí Nisa, lẹ́yìn Nisa, Maida lọ́kàn. Tọ́lọ́hun fi sọ yìí pé ta'awanu 'alal birri wattaqwa, ṣìáàrù wa ní markaz nu, òun ni ṣìáàrù markaz. Kò síwèé markaz tẹ́ ẹ bá rí tó bá jáde láti inú ìdára tí ó jáde gbàbọ̀mí, tó bá jáde láti inú ìdára, ẹ̀rí tí wọ́n kọ sí òkè rẹ̀ wípé wa ta'awanu 'alal birri wattaqwa. Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ dáa fáwọn bàbá tí wọ́n ti mú àyà nì fi ṣe òfin ṣe ìmọ̀nà fún wa. Lẹ́yìn ìgbà tó ti ń jẹ́ ìmọ̀nà nínú Al-Qur'an, wọ́n tún pè wá sákèsí mẹ́. Ta'awanu 'alal birri wattaqwa, ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa àti lórí ìbẹ̀rù Ọlọ́run. Wala ta'awanu 'alal ithmi wal 'udwan, ẹ má ràn ara yín lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀ o, ẹ má ràn ara yín lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀, ẹ sì má ràn ara yín lọ́wọ́ lórí ìdá nǹkan rú àti ìmúra ẹni lọ́tàá. Ọ̀dà, at-ta'awunu bayna an-nas, ká ràn ara ẹni lọ́wọ́ láwùjọ tá a wà, ń tó tóbi ni o. Kí lójúṣe tí ìranra ẹni lọ́wọ́, ìkúnra ẹni lọ́wọ́, ìgbárùkù tira ẹni? Ó fẹ́ ṣe ṣíṣe, ẹ lọ kún lọ́wọ́ mẹ́. Òkúkú fún, ẹ lọ kún lọ́wọ́ mẹ́, ẹ lọ ṣàtìlẹ́yìn fún mẹ́. Ọ̀dà, àkọ́kọ́ ohun tí ìranra ẹni lọ́wọ́ máa ń mú wá, yuaddi ila ziyadati tamassuku al-ijtima'i bayna afrad al-mujtama. Tá a bá ranra ẹni lọ́wọ́, tá a ń ṣàtìlẹ́yìn fúnra ẹni, tá a ń kúnra ẹni lọ́wọ́ ní lórí dáadáa, á jẹ́ kí àwùjọ tá a bá wà, ìbáṣepọ̀ dáadáa, á jẹ́ kó máa gúnlẹ̀, kó máa pọ̀ láàrin wa o. Àmọ́ àwọn èèyàn ranra wọn lọ́wọ́ lórí dáadáa mọ́ lónìí. Ẹni tí ń ṣàìdáa, èyí tẹ́ gbẹnu sókè tẹ́ sọ pé àìdáa lèyí tó ń ṣe yìí, ẹnìkan ò fẹ́ sọ mọ́ lónìí. Ayé ó tún wá jókòó lẹ́yìn, ayé ó tún mọ̀ wá bá bò ó. Ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ, àló ń ṣàìdáa. Ọ̀dà, àìdáa tí ń ṣe yìí, ẹ fẹ́ kí wọ́n máa yìn ín, kí wọ́n máa kí i lórí àìdáa tí ń ṣe. Ẹ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run mọ́ báwọn, ẹ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run mọ́ báwọn. Alali birri wa taqwa ní Kùránì ní karara ni lọ́wọ́ sí lórí dáadáa àti ìbẹ̀rù Ọlọ́run. Àmọ́ gbogbo ohun tó bá ti jẹ mọ́ ẹ̀ṣẹ̀, ìdá wàhálà ńlẹ̀, ìdá ogun ńlẹ̀, ẹ má rara yín lọ́wọ́ lórí ẹ̀. Ìmúra ẹni lọ́tàá, ẹ má rara yín lọ́wọ́ lórí ẹ̀. Tá a bá rara ẹni lọ́wọ́, á jẹ́ kí àwọn ìwà dáadáa kó pọ̀ láwùjọ wa. Kò wá ní sẹ́nìkan tí ó máa ṣe àfẹ̀mí àfẹ̀mí, nítorí pé tóun náà bá ti mọ̀ wípé gbogbo èyí tá à ń ṣe yìí o, à ń ranra ẹni lọ́wọ́ ni, Aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀, ìwọ lè má jẹ́ tàyẹ̀, o lè má mọ télọ̀ tó rán gan pẹ̀lú. Ọ̀dà òun kọ́ṣẹ́ télọ̀, ọ̀ránṣọ, ìwọ wọ̀, ẹjọ́ rárá yín lọ́wọ́ ni. Torí pé ìwọ gbà tí wọ́n raṣọ, ìyá aláṣọ kọ́ ló bá ọ̀ràn, o ti fún ìyá aláṣọ lówó rírà, o gbé lọ fún télọ̀, o fóun náà lówó rírán, ìwọ wá wọ̀ ọ́, iyì aṣọ yóò mọ̀ wá tara tiẹ̀ jáde. Wo iye èèyàn tó sì ṣiṣẹ́ lára rẹ̀. À ń kúnra ẹni lọ́wọ́ nù. Àfa onítìrà ó ti sọ fún wa láàyè kan wípé annasu linnasi min badiwin wa hadiratin ba'dun li ba'din wa in lam yash'uru khadamu. Àwọn ènìyàn láàrin ra wọn síra wọn, wọ́n ń kúnra wọn lọ́wọ́ ni. Gbogbo wa la jọ ń ṣe, la jọ ń mú nǹkan wá fẹ́ni fọ́mọlàkejì. Bọ́ bá fẹ́ kọ́lé nísìn, agbẹ́gi ó wà, màsán ó wà, fẹ̀rà ẹ̀ ó wà, oríṣiríṣi karolẹ́ ó wà, pọ̀nbí ó wà, pẹ́ǹtìrì ó wà, wá wo gbogbo wọn. Kálukú ó wá ṣe tiẹ̀, ṣe tiẹ̀, ṣe tiẹ̀, kí lé ó tó yá yìí, kí lé ó tó dùn wò, kí lé ó tó ṣe é gbé. Iṣẹ́ wo ni wọ́n ṣe fúnra wọn? Wọ́n kúnra wọn lọ́wọ́ nù, wọ́n ṣe tààwùnù nù, wọ́n ṣe tààwùnù. Ó wá rí wípé tágbẹ́gi bá ṣiṣẹ́ tiẹ̀ ṣe, àkóbáṣẹ́ gbogbo àwọn tó kù. Bí màsán bá ṣiṣẹ́ tiẹ̀ ṣe, àkóbáṣẹ́ gbogbo àwọn tó kù. Ìdí nìyẹn tó fi já sí pé tí màsán bá ń ṣiṣẹ́ tiẹ̀ lọ, tó bá rí wípé fẹ̀rà ẹ̀ tí wọ́n gbé wá fóun yìí, iṣẹ́ tí ń ṣe yìí ò dáa, lẹ́sẹ̀kẹsẹ̀ ó gbẹ́dọ̀ tètè sọ. Tí ò bá ti sọ, gbogbo wọn làbùkù iṣẹ́ tó ṣe ẹ̀yọ́ padà kàn tó bá dọ̀la. Ìdí nìyẹn tó fi já sí pé a gbọ́dọ̀ kúnra ẹni lọ́wọ́ lórí dáadáa. Bá a bá kúnra ẹni lọ́wọ́, yóò jẹ́ kí ìbájọṣepọ̀ wa kó le dáadáa, á wà níjọ́, á sì jáláàánú ara wa. Bá a bá sì ń ṣe ìrànlọ́wọ́ fúnra wa, tá à ń kúnra ẹni lọ́wọ́, yóò yọ ìfẹ́ ìmọ̀tira ẹni nìkan ayọ́kù lẹ́mìí. Ẹni tí ò bá báwọn èèyàn ṣe, òun ní máa ń wà lẹ́mìí ẹ̀ wípé àfèmí, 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 àfèmí. Ṣùgbọ́n gbogbo ẹni tí bá ń báwọn èèyàn ṣe, tí ń bẹ̀gbọ́n ṣe, tí ń bá búrò ṣe, tí ń bọ́mọ ṣe, tí ń bọ́kọ ṣe, tí ń báya ṣe, tí ń báwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe, irú ẹni bẹ́ẹ̀ kò ní sí lẹ́mìí rẹ̀ wípé àfèmí nìkan, àfèmí nìkan. Faman qala ana falaysa huwa ní àfa àwọn àgbà wí. Ẹni bá sì ti ní àfèmí, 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 ajẹ́ kìí ṣòun náà mà, ó ti di nǹkan míì. Ìkúnra ẹni lọ́wọ́, ìtira ẹni lẹ́yìn, tààwùn, kájọ pawọ́pọ̀, kájọ ràn lọ́wọ́, kájọ kún lọ́wọ́, kájọ bá ṣe, yuaddi ila shu'uru al-fardi bis-sa'adati al-haqiqa jara musa'adati lil-akharin. Ẹni tí gbogbo wa bá dìde nísìnyí tá a lọ ṣe àtìlẹ́yìn fún, tá a lọ kún un lọ́wọ́ nídìí ntọ́wà, ẹ rí i pé inú rẹ̀ ọmọ dùn, yóò mọ yọ̀ sọ́tún, yóò mọ yọ̀ sósì. À, ẹ ṣé o, à, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun gan o, ẹ kú ìfẹ́ o. Àmọ́ gbogbo eléyìí lórí ìwà dáadáa tóun náà bá ti tì ṣáájú tẹ́lẹ̀ ni ó fi tètè ráàánú lọ́dọ̀ àwọn yẹn o, ni ó fi tètè rí àtìlẹ́yìn lọ́dọ̀ àwọn yẹn o. Bóun náà bá wá dáa, kò ní tètè ráàánú, nítorí pé àwọn tó fẹ́ ṣàánú rẹ̀, bẹ́lẹ̀ yìí bá sọ, ẹ̀fẹ̀lẹ́ ẹlẹ́ o, bẹ́lẹ̀ yìí tún sọ, ẹ̀fẹ̀lẹ́ ẹlẹ́ o, mi ò ní dá sí o. Ó tán, ìwà rẹ níjẹ̀ta ní ó júwe àánú táwọn èèyàn bá ṣe fún ọ lónìí. Ọ̀dà èyí tí sẹ̀ríà sọ fún wa ni pé ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa. Ọmọ tí ó wá ṣe dáadáa ńkọ́? Àbọ̀mọ tí ń jalè, àbọ̀mọ tí ń ṣe ńtọ́lọ́wọ̀n ọ̀fẹ́, àbí gbogbo àwọn tí ń lòdì sófin, ṣerú ẹni bẹ́ẹ̀ ṣé ká ràn án lọ́wọ́ lórí ìwà àbàjẹ́ tí ń bẹ lọ́wọ́ ẹ̀? Ẹ má kún un lọ́wọ́ lórí ìwà àbàjẹ́ o. Ẹ kún un lọ́wọ́ lórí pé báwo ni ó ṣe jáde kó òun nínú ìwà ìbàjẹ́ tí ó máa rìn lójú ọ̀nà ìwà ọmọlúwàbí. Ìwà nísì máa sún ni débẹ̀. Bá a bá rara ẹni lọ́wọ́, yuaddi ila ziyadati rawabiti sila bayna al-afrad. Bá a bá rara ẹni lọ́wọ́, á jẹ́ kí ìbájọṣepọ̀ dáadáa kó wà láàrin wa. Ó ń pè ní tẹlifóònù, àló, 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 kò décrocher ẹ̀.
Ìjọ àkọ́kọ́ kò décrocher, ìjọ kejì kò décrocher, ìjọ kẹta kò décrocher, fọ́sẹ̀ kan kò décrocher, ló wá dijọ́ karùn-ún lọ́sẹ̀ wá pè ọ́ padà. Ṣó ràn ọ́ lọ́wọ́ báwọn? Ìṣòro tí wọ́n ń dojúkọ tó o fi ń ṣe gbogbo wàhálà tó ń pè tó ń pè tó ń pè yìí, ó ti tó kóhun náà dáhùn. Ọ̀dà àwa mọ̀rú ìdíwọ́ tí wàá ń bẹ pẹ̀lú tiẹ̀ náà. A jẹ́ sí pé tẹ́ ẹ bá pàdé, ìwọ má ti bínú jù, kóhun náà sì má ti bínú jù. Bí wọ́n bá sọ tiẹ̀ pé mo pè ọ́ fọ́sẹ̀ kan ò gbé, ṣùgbọ́n tẹnu tiẹ̀ náà bàbá purọ́, òun nìyẹn àtirọ́ tiẹ̀. Ẹni tó sì pè ọ́ tó gbọ́rọ̀ rẹ̀, tó gbọ́ ṣòro rẹ̀, má wàá gbọ́ ìṣòro yìí tán kó tó wá jẹ́ sí pé ìwọ náà ló tún máa wá fi ṣe yẹ̀yẹ́ lórí ìṣòro tó sọ fún ọ yìí. Ìgbàjọ ọwọ́ tá a bá lè ṣe fún, àánú tá a bá lè ṣe fún, àtìlẹ́yìn tá a bá lè ṣe fún, òun ni ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ kájọ lè ṣe tó bá ti jẹ́ dáadáa ni. Wọ́n gbé iṣẹ́ Ọlọ́run kan kalẹ̀, wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí, iṣẹ́ Ọlọ́run ọba bẹ̀rẹ̀, má retí kí wọ́n pè ọ́, tààwọnù, ìwọ náà lọ kún wọn lọ́wọ́ bẹ́ẹ̀. Mọ́ṣáláṣí ń bàjẹ́, wọ́n ń gbòòrò lọ́wọ́ sọ́tún sósì, má retí kí wọ́n pè ọ́, tààwọnù, ìwọ náà lọ kún wọn lọ́wọ́ bẹ́ẹ̀. Àmọ́ tó bá dibi tí wọ́n ń díjọ́ Ifá, tí wọ́n ń díjọ́ eégún, tí wọ́n ń díjọ́ orò, tí wọ́n ń máṣọ rẹ̀, tí wọ́n ń ṣènáwó ẹ̀, tí wọ́n ń palẹ̀ mọ́ ẹ̀, tó o bá ti dá sí i, ó ti ṣe tààwọnù alal ismi wal udwan nínú. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni tí ń hùwà tí ò dáa, tẹ́ ẹ wá ń lọ ṣe àtìlẹ́yìn fún wọn pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú iṣẹ́, pẹ̀lú ìwà, pẹ̀lú àdúrà gan pẹ̀lú, tí wọ́n ń ba tàwọn èèyàn jẹ́ báyìí, tẹ́ ẹ sì mọ̀ yí pé ìbàjẹ́ lèyí tí wọ́n ń ṣe yìí, ìwà yìí ò dáa, ìwọ náà ò lè gbà á, tẹ́ ẹ tún wá lọ ṣe àtìlẹ́yìn fún wọn lórí ẹ̀, ẹ ti bàyé jẹ́ o, nítorí pé ẹ ti ṣe ntọ́lọ̀ ní kéèyàn má ṣe. Wala ta'awanu 'alal ithmi wal 'udwan. Ọlọ́run ti kọ́ni nílọ̀, ẹ má dúró àtìlẹ́yìn, ẹ má dúró aláàánú, ẹ má dúró onírànlọ́wọ́ fún gbogbo ẹni tó bá wà nínú àlà ẹ̀ṣẹ̀ àti gbogbo ẹni tó bá wà lórí báwo ni ọ̀tá ó ṣe máa gbalẹ̀ sí, báwo ni ìjà ó ṣe máa continue. Ẹ má dúró, ẹ má kún wọn lọ́wọ́ o. Orí dáadáa àti bẹ̀rù Ọlọ́run ní kẹ́ ẹ kúnra yín lọ́wọ́ sí. Tá a bá ti wá ń kúnra ni lọ́wọ́, tá à ń ṣàtìlẹ́yìn fúnra ẹni, yusa'id ala takhfifi min al-mashakil wal-qadaya al-ijtima'iyya. Bá a bá ń kúnra ẹni lọ́wọ́, á jẹ́ kí ẹni tébi ń pa ó tètè róúnjẹ, á jẹ́ kẹ́ni tára rẹ̀ ò yá ó tètè rálàáfíà, á jẹ́ kẹ́ni tí ò ní lọ́wọ́ ó tètè ní lọ́wọ́. Mélòó ni ká wá kà nísìn nínú fámìlì tọ́lọ́run ti kẹ́ wọn? Olówó ń bẹ pọ́n wọn, ọlọ́lá ń bẹ kò lóǹkà, ṣùgbọ́n ẹ ní rí wọn kí wọ́n wá ronú sí àwọn ọmọ tí ń bẹ ńlé tí ò tí ì rọ́nà. Ṣùgbọ́n tí ọba kan àwọn ìnáwó ranù, ẹ rí gbogbo wọn tí wọ́n ó dé, tí wọ́n ó sì kówó dé bámú, èyí tí wọ́n ná lágbo, èyí tí wọ́n fi ra ọtí, èyí tí wọ́n fi ṣoríṣiríṣi, èyí tí wọ́n fi bọ òòṣà. Ṣé à ń ranra ẹni lọ́wọ́ nìyẹn? Eléyẹn ń ṣèrànlọ́wọ́. A sì gbẹ́dọ̀ ranra wa lọ́wọ́ lórí dáadáa. A gbẹ́dọ̀ ranra ẹni lọ́wọ́ lórí ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹni tá a bá ti wá rí wípé ó fọ̀nà dáadáa ńlẹ̀, ó sì fọ̀nà bẹ̀rù Ọlọ́run ọba ńlẹ̀, a gbẹ́dọ̀ ràn án lọ́wọ́. Gbogbo ẹni bá ti ràn án lọ́wọ́, òun náà ti dáràn, yóò sì jìyà rẹ̀ láyé àti lálùkìyámà. Tá a bá ti ń ranra ẹni lọ́wọ́, yóò máa tún àwùjọ ṣe. Lónìí, a gbọ́dọ̀ rí wípé ọmọ ó ń ran bàbá ẹ̀ lọ́wọ́, ìyàwó ó ń ran ọkọ rẹ̀ lọ́wọ́, ọkọ náà sì gbọ́dọ̀ tún ran ìyàwó ẹ̀ náà lọ́wọ́. A jọ ranra wa lọ́wọ́ ni. Bàbá ó ràn ọmọ lọ́wọ́, ọmọ náà ràn bàbá ẹ̀ lọ́wọ́. Ìyàwó ó ràn ọkọ lọ́wọ́, ọkọ náà ràn ìyàwó ẹ̀ lọ́wọ́. Àwọn tẹ̀gbọ́n tàbúrò, àwọn náà ó ràn ara wọn lọ́wọ́ ni. Ẹ̀gbọ́n máa ṣe tiẹ̀, àbúrò náà máa ṣe tiẹ̀. Ọmọ bàbá wọn ó ran ara wọn lọ́wọ́. Àwọn ọ̀rẹ́, àwọn náà ó ran ara wọn lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo eléyìí tá à ń kà yìí, ǹjẹ́ a tún ríran lọ́wọ́ láwùjọ wa lónìí?
Àwọn òbí tí ń bẹ láyé lónìí ò ràn ọmọ lọ́wọ́ mọ́. Owó ń bẹ lọ́wọ́ bàbá, kò sanwó sukú àwọn ọmọ títí wọ́n fi ń lé àwọn ọmọ níléèwé. Bàbá mi ò tí ì sanwó léèwé. Kò sì sí iye owó tí ò lè ná nílé ọtí, kò sì sí iye owó tí ò lè ná lágbo ojó, tó sì mọ̀ wípé òun ò tí ì sanwó léèwé àwọn ọmọ, ó sì fẹ́ jèrè àwọn ọmọ náà. Ọ̀pọ̀lọpọ̀ òbí mi kò béèrè kí lọmọ ń jẹ, kí ní ìyàwó ń jẹ, tó fi di táwọn ọmọ yàyàkuyà, tí wọ́n dìdàkudà, tí wọ́n wá tí wọ́n jẹ káàkiri títí tí wọ́n fi kó sọ́wọ́ lọ́wọ́, tí wọ́n fi lọ kọ́ṣẹ́kíṣẹ́, tí wọ́n fi lọ kọ́ ìwàkiwà. Ọ̀dà ńgbà tí wọ́n bá wá ń bẹ̀rẹ̀ sí hurú ìwà yìí, ìwọ bàbá ó mọ ní ọmọ ẹni ò ní burú fẹ́kùn kágbé jẹ, ọ wá dúró ti ọmọ rẹ lórí ìwà àbàjẹ́. Ọlọ́run ò dáyé fún bàjẹ́ o. Ọlọ́run ò gbé ayé kalẹ̀ nítorí ìbàjẹ́. Èyí ni ó jẹ́ kí gbogbo wa mọ̀ wípé bẹ́ẹ̀ ni ọkọ náà ó ran ìyàwó rẹ̀ lọ́wọ́, nítorí tọkọ ò bá ran ìyàwó lọ́wọ́, tí ìyàwó náà bá ran ọkọ lọ́wọ́, wọn ò ní pẹ́ jà, wọn ò ní pẹ́ kọra wọn. Ìkúnra ẹni lọ́wọ́ níbi jíjẹ, níbi mímu, níbi níná, níbi lílò, kì í ṣe pé gbà tó yẹ pé ọkọ wa ní ń rà láàfin mọ́ lòńlòkulò. Ẹja ràn wọ́n lọ́wọ́ o, ìnáwó yóò rọrùn o. A jẹ́ sí pé tí wọ́n bá ti mú wá, àfi ká ṣàbójútó ẹ̀ lórí dáadáa, táàfin ni pé nǹkan ẹyọ kọ̀ọ̀kan wà láyé ẹ̀. Bọ́kọ ọ̀bá wá ṣèrànlọ́wọ́ fún ìyàwó ẹ̀, ìyàwó hùwà bàjẹ́, ìyàwó sì wò ta, ìgbésí ayé wọn ò ní rọrùn mọ́, ìgbésí ayé wọn ò ní dádùn mọ́. Bẹ́ẹ̀ náà ni ọmọ ìyá kan náà, wọ́n gbọ́dọ̀ ran ara wọn lọ́wọ́. Bọ́ bá dáa fún wọn ẹ̀gbọ́n, jẹ́ kí wọ́n rí àpẹẹrẹ ẹ̀ lára àwọn àbúrò rẹ̀. Gbìyànjú tìyẹ lára wọn, wọ́n lè má rí lára gbogbo wọn, kò ní dọ́gba, ṣùgbọ́n ìwọ rí wípé o gbìyànjú ojúṣe tìyẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n lórí oore tọ́lọ́run ọba ṣe fún ọ, ó fi àánú Ọlọ́run lára rẹ, ó fi hàn lára gbogbo àwọn àbúrò rẹ. Àmọ́ Ọlọ́run wá kẹ́ ọ, o ò rí ìyá rẹ, o ò rí ìyàwó rẹ, o ò ráwọn ọmọ rẹ, o ò ráwọn àbúrò rẹ, o ò tẹ ẹ̀rẹ́ nìkan nú wọn sójú. Irú ọlá ò ní bẹ lọ́wọ́ rẹ táwọn èèyàn ò lè ṣàánú bẹ? Irú ọlá ò ní bẹ lọ́wọ́ rẹ tó ò lè ṣàánú fáwọn èèyàn bẹ? Kódà ó ṣàánú èèyàn, ó ṣàánú ẹranko. Ìṣàánú ra ẹni, bàbá síyà, bàbá sọ́mọ, àwọn ọ̀rẹ́ síra wọn, àwọn náà gbọ́dọ̀ fi ẹ̀mí àánú fi bára wọn gbé. Wọ́n gbọ́dọ̀ kúnra wọn lọ́wọ́ lórí dáadáa. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ wa lónìí, àwọn tí ń kúnra wọn lọ́wọ́ lórí dáadáa ò tó nǹkan mọ́. Ẹ̀yin òbí, ẹ má sùn. Àmọ́ gbà tí wọ́n bàbá náà ò bá ti kún ìyàwó lọ́wọ́, tó ò bá ti kún ìyá àwọn ọmọ lọ́wọ́ lórí dáadáa, àwọn ọmọ ò lè kọ́ ẹ̀kọ́ dáadáa o, nítorí pé ká ran ara ẹni lọ́wọ́ yìí, ìwà ni o tí wọ́n fi máa ń kọ́ yẹn o. Kìí ṣe pé mo kànú tíra o, ìwà ni, ọmọlúàbí ni tí wọ́n fi máa ń kọ́ yẹn láti lẹ̀. Ẹni tí wọn ò bá fi kọ́ láti lẹ̀ ò lè ṣe é. Wàláhì, ó lè náwó bíi kárúnà, ṣùgbọ́n àti yọpọ́n mẹ́rin fi ṣe sàárà ń bẹ̀ báyìí, kò tó bẹ́ẹ̀, kò ní ṣe é. Wọn kọ́ ni. Nídìí eléyìí, ẹ̀yin òbí, ẹ má jò lójú gbígbẹ. Ẹ̀yin ìyá, ẹ má jò lójú gbígbẹ. Ẹ sì má kọ́ àwọn ọmọ yín lọ́dájú. Ẹ má kọ́ àwọn ọmọ yín lẹ́ni tí ò ní lè ṣàánú láti lẹ̀. Bẹ́ẹ̀ bá kọ́ láàánú láti lẹ̀, tó bá délé ọkọ, kò ní ṣàánú ọkọ rẹ̀ o, bọ́lọ̀ ń bá kẹ́ o. Bẹ́ẹ̀ náà ni tó bá doníyàwó, kò ní ṣàánú ìyàwó rẹ̀ o, bọ́lọ̀ ń bá kẹ́ o. Kò ní ṣàánú àwọn ẹ̀gbọ́n rẹ̀, kò ní ṣàánú àbúrò rẹ̀ o. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gbọ́n míì tọ́lọ̀ ń kẹ́ tí wọ́n mọ̀ sọ fáwọn àbúrò wípé o ò gbọ́dọ̀ délé mi tí n bá tó o bá pè mí, má wá wò mí àfi kí n fún ẹ ní pòrògráàmù náà. Àà àà ọ̀dà ètò ni. Ṣùgbọ́n ìwọ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, lórí oore tọ́lọ̀ ń ṣe fún ọ, jẹ́ kí wọ́n rápẹrẹ ẹ̀ lára àwọn ọmọ rẹ̀, jẹ́ kí wọ́n rápẹrẹ ẹ̀ lára àwọn òbí rẹ̀, jẹ́ kí wọ́n rápẹrẹ àpẹẹrẹ ẹ̀ lára àwọn àbúrò rẹ̀. Kọ̀ wá tán síbẹ̀, ìwọ ọ̀gá, jáláàánú fáwọn ọmọ iṣẹ́.
lórí dáadáa, wọ́n jẹ́ aláàánú wọn lórí àìdá o. Èyí tó bá ṣe dáadáa, fi hàn wípé dáadáa rẹ̀ tó ṣe tó sì dáa. Ìwọ àfáà, jẹ́ aláàánú fáwọn ọmọ kéwù rẹ lórí dáadáa. Èyí tó bá ṣe dáadáa nínú ọmọ kéwù, jẹ́ kí wọ́n mọ̀ pé léyìí dáadáa ń bẹ lọ́wọ́ rẹ̀. Àmọ́ tí ìwọ náà wá dúró tó ń kún wọn lọ́wọ́ lórí ìwà àbàjẹ́, lórí ntí ò dáa, lórí ntí ò ní jẹ́ ká jèrè wọn tó bá dọ̀la, tó bá gbérú iṣẹ́ bẹ́ẹ̀ sí wọn lọ́wọ́, o ti kọ́ wọn ní ntí ò dáa nìyẹn o. Èèyàn ní jẹ́ sí pé gbogbo ẹ̀yin òbí tẹ́ ń wo àwọn ọmọ níran lórí ìwà tí ò dáa, tó bá hàn sí yín tẹ́ ẹ bá dákẹ́, a jẹ́ sí pé ẹ ti ṣàtìlẹ́yìn fún lórí ìbàjẹ́ nù. Nítorí ńgbà tó bá hùwà tí ò dáa tẹ́ ẹ bá dákẹ́, ó ti gbà wípé dáadáa ló jẹ́ lẹ fi dákẹ́. Nítorí pé sukutukum alayhi ridakum, bẹ́ẹ̀ bá ti dákẹ́ lórí ìwà bàjẹ́, ẹ yọnu sínú. Àwọn tí ó bá dáa, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ sọ kẹ́ni tó wà wájú ọgbọ́, kẹ́ni tó wà lẹ́yìn ọgbọ́, kí wọ́n lè mọ̀ pé bàbá rẹ̀ ìgbà o, ìyá rẹ̀ ìgbà o, wọn ò tí lẹ́yìn lórí ìwà àìdáa. Nídìí eléyìí, àwa jàmáà mùsùlùmí, ká kúnra ẹni lọ́wọ́ o, ṣùgbọ́n o lórí dáadáa. Ẹ já kúnra ẹni lọ́wọ́ lórí dáadáa. Ẹ máa tẹ̀lé wa ká lọ. Subhanallah wa bihamdihi, subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ fún Ọlọ́run. Ìkúnra ẹni lọ́wọ́, ìtira ẹni lẹ́yìn, a gbọ́dọ̀ rọra ẹni lọ́wọ́, a sì gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fúnra wa, a sì gbọ́dọ̀ kúnra ẹni lọ́wọ́ lórí kí nǹkan ó lè dáa, lórí kí lọ síwájú ó lè wà, lórí kí ìtẹ̀síwájú àti ìdàgbàsókè kó lè bá wa, kó bá lù, kó bá àwùjọ tá a bá ń gbé, kó bá orílẹ̀-èdè. A gbọ́dọ̀ kúnra wa lọ́wọ́. Lálùkùránì náà fi sọ fún wa wípé wa ta'awanu 'alal birri wattaqwa. Ẹ̀yin ènìyàn, ìrẹ́ ànábì sọ fún wa, sọ fáwọn sọ̀hábà rẹ̀ dáadáa wípé kí wọ́n kúnra wọn lọ́wọ́ lórí dáadáa. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí pé èyí tí ń ṣe yìí dáadáa ló jẹ́, ẹjẹ́ á kún lọ́wọ́. Ẹ mara yín, ẹ mara yín, ẹ kún lọ́wọ́. Onílé ni àlejò ní, ẹ kún lọ́wọ́. Tó bá ti já sí pé dáadáa ní ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹjẹ́ á kún lọ́wọ́. Wátàkì wá àbí lórí ìbẹ̀rù Ọlọ́run, ẹjẹ́ á tira ẹni lẹ́yìn lórí ìbẹ̀rù Ọlọ́run. Wala ta'awanu 'alal ithmi wal 'udwan. Ẹ má jẹ́ á tira ẹni lọ́wọ́ lẹ́yìn lórí ìwà àbàjẹ́. Àwa tá a jẹ́ Yorùbá àtàwa tá a jẹ́ Ànàgó tá a pọ̀ jù lónìí, ìtira ẹni lẹ́yìn lórí ìwà àbàjẹ́ òun ló pọ̀ lọ́wọ́ gbogbo wa. Ẹni tí ń ṣàyídá, ẹni tí ń ṣèbàjẹ́, ẹni tí ń ṣe ntọ́lọ́hun ò fẹ́, gbogbo ẹ̀ gbogbo wọn ó sì papọ̀ lé lẹ́yìn, wọn ó sì máa tì í lẹ́yìn, máa ṣe ìṣò ọ̀dà ẹ̀rẹ̀, máa ṣe ìṣò ọ̀dà ẹ̀rẹ̀. Ẹ̀ ń ṣàtìlẹ́yìn lórí ìbàjẹ́ nìyẹn. Gbogbo ẹni bá sì ti ṣàtìlẹ́yìn lórí ìbàjẹ́, ìyà ni níwájú Ọlọ́run Ọba, nítorí pé irú ẹni bẹ́ẹ̀ ó fẹ́ balẹ̀ Ọlọ́run Ọba jẹ́, ó sì fẹ́ yí súnà Ọlọ́run padà lórí ilẹ̀. Nítorí pé súnà Ọlọ́run lórí ilẹ̀ òun náà ni pé kẹ́ ẹ kúnra yín lọ́wọ́ lórí dáadáa àti ìbẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ sì padà lẹ́yìn ara yín níbi ìwà, níbi ẹ̀ṣẹ̀. Ẹ má kúnra yín lọ́wọ́ níbi ẹ̀ṣẹ̀, ẹ má kúnra yín lọ́wọ́ níbi bẹ́ẹ̀ ti da nǹkan rú, ẹ má kúnra yín lọ́wọ́ lórí bẹ́ẹ̀. Gbogbo ẹni tá a bá ti wá rí tó bá ti fẹ́ máa wá ṣe ìkúnlọ́wọ́ àtàtìlẹ́yìn fẹ́nìkan lórí ìbàjẹ́, irú ẹni bẹ́ẹ̀ ó ti yí ọ̀rọ̀ Ọlọ́run padà. Èèyàn ló wá pọ̀ jù lónìí ni ò ṣe já rí àánú mọ́. Àánú ti tán lẹ̀, díẹ̀díẹ̀ ló kù. Gbogbo èyí tá à ń rí láwùjọ wa lónìí, rakuraku rakuraku ló kù ń bẹ. Àwọn tó dúró tira wọn lórí àánú Ọlọ́run ò tó nǹkan. Mélòó lọ́kọ tó dúró ti ìyàwó ẹ̀ lórí àánú Ọlọ́run? Mélòó lọ́mọ tó dúró ti bàbá ẹ̀ pẹ̀lú àánú Ọlọ́run? Mélòó ní ìyàwó tó dúró ti ọkọ ẹ̀ lórí àánú Ọlọ́run? Gbogbo ẹ̀ ò tó nǹkan mọ́ láyé lónìí. Àwọn tẹ̀gbọ́n-tàbúrò, ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà, wọn ò tira wọn lẹ́yìn mà lórí dáadáa. Orí ìwà àbàjẹ́ ni wọ́n ti ń tira wọn lẹ́yìn. Bí ó ṣe ra ọtí, bí ó ṣe mutí, bí ó ṣe jó lágbo, bí ó ṣe náwó lágbo, bí ó ṣe ṣe gbogbo ohun tọ́lọ́run lóhun ò nífẹ̀ẹ́ sí, bí ó ṣe ṣẹbọ, bí ó ṣe ra ẹbọ, bí ó ṣe dẹlẹ́bọ, èyí tí wọ́n tira wọn lẹ́yìn sínú. Wọn ò tira wọn lẹ́yìn níbi pé ẹja lọ ṣiṣẹ́ Ọlọ́run, ẹja lọ ralẹ̀ kakọ́ mọ́ṣáláṣí, ẹja lọ wa kànga, ẹja lọ yẹni tí ń bẹ nínú ìṣòro kó nínú ìṣòro. Wọn ò ṣe àtìlẹ́yìn yìí fúnra wọn nítorí pé kí ni? Ọkàn gbogbo wọn ti wà lórí pé tá a bá ṣe lé, ẹnìkan ò ní kí wa. Bẹ́ẹ̀ ni tọ́ba lọ náwó lè dòtó fẹ́ni tára rẹ̀ ọ̀yá, èèyàn mélòó ni ó kì í? Ṣùgbọ́n tọ́ba lọ náwó lágbo, wọn ó kì í, àwọn èèyàn wò ó. Bọ́bá lọ ra ọtí kalẹ̀ pé kí wọ́n fi ṣe patí, kí wọ́n fi ṣe ìnáwó, gbogbo àwọn táwọn mutí ń bẹ̀ ni wọ́n máa kí kú náwó, ni wọ́n máa kí. Gbogbo eléyìí ṣọwọ́ tọ̀nà? Kò tọ̀nà nínú ṣẹ̀ríà o, kò tọ̀nà nínú ṣẹ̀ríà, kò sí lójú ọ̀nà, kò sí lójú ọ̀nà. Bí ó bá sì ti sí lójú ọ̀nà, wàhálà ní ó jẹ́ láyé o. Kò bá ti sí lójú ọ̀nà, wàhálà ní ó jẹ́ níwájú Ọlọ́run o. Ọ̀dà ká kúnra ẹni lọ́wọ́ yìí, ká tira ẹni lẹ́yìn yìí, kí ni pàtàkì ẹ̀? Ahmiyatu ta'awuni fil amal. Kí ni tó jẹ́ sí pé àfi ká kúnra ẹni lọ́wọ́? Gbogbo iṣẹ́ tá à ń ṣe láyé, kò séyìí tẹ́nìkan ṣó lè dá ṣe ń bẹ̀ o. Ẹ̀dá kan ò lè dá gbogbo ẹ̀ ṣe o, àfi kó o rá tì lẹ́yìn àwọn ènìyàn. Àwọn ẹni tó fẹ́ wá tì ẹ́ lẹ́yìn yìí, ọ̀nà méjì ni wọ́n pín sí. Àwọn kan wá tì ẹ́ lẹ́yìn láti gbé ọ ṣubú, àwọn kan wá tì ọ́ lẹ́yìn kó o lè débi tó ń lọ. Ìwọ tí wọ́n fẹ́ ṣàtìlẹ́yìn fún ló yẹ kó o dá gbogbo wọn mà. Onílé iṣẹ́, gbogbo àwọn tí ń bẹ nílé iṣẹ́ rẹ, ó yẹ kó o mọ ẹnì kọ̀ọ̀kan, kó o dá ẹnì kọ̀ọ̀kan mà, kó o mọ ẹni tó wá nítorí owó oṣù ẹ̀, kó o mọ ẹni tó wá nítorí iṣẹ́, kó o mọ ẹni tó wá nítorí ìwọ gangan, kó o mọ ẹni tó wá nítorí Islam, kó o mọ ẹni tó wá nítorí káyé ó lè máa bẹ lọ, káyé yìí ó lè máa bẹ lọ. O gbọ́dọ̀ mọ gbogbo wọn, nítorí pé gbogbo wọn bí wọ́n ṣe wá kún ọ lọ́wọ́ lẹ́nu iṣẹ́ yìí, wọn ò sí lórí àníyàn kan ṣo náà o. Kódà ìyàwó tó o fẹ́, gbogbo wọn ò sí lórí àníyàn kan ṣo náà létí ẹ̀sẹ̀ rẹ̀. Àwọn ọmọ tó o bí, gbogbo wọn ò sí lórí àníyàn kan ṣo náà pẹ̀lú rẹ̀. Àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀, wọn ò sí lórí àníyàn kan ṣo náà pẹ̀lú rẹ̀. Àwọn jàmá rẹ̀ tí wọ́n ń kírun mọ́ṣáláṣí rẹ̀, wọn ò sí lórí àníyàn kan ṣo náà pẹ̀lú rẹ̀ o. Àwọn tí ń bá ọ gbé nínú ìlú tó wà, wọn ò sí lórí àníyàn kan ṣo náà pẹ̀lú rẹ̀. Ẹni tí ń fẹ́ ṣubú rẹ̀ wà, ẹni tó fẹ́ kó kú ọ wà, ẹni tó fẹ́ kó ṣàárẹ̀ ọ wà, ẹni tó fẹ́ kó jábọ́ ọ wà, ẹni tí ó fẹ́ ọ dáa fún wọn bẹ. Bẹ́ẹ̀ sì ni nídàkejì, àwọn tó fẹ́ ọ dáa fún wọn ń bẹ o, àwọn tó fẹ́ kẹ́mi rẹ̀ ogun ọ wà o, àwọn tó fẹ́ kọ́ ọmọ rí ṣe ń bẹ o, àwọn tó fẹ́ kó o nílọsíwájú ń bẹ o. Irú àwọn eléyìí ń nì, ó yẹ kí wọn náà kún wọn lọ́wọ́ lórí bẹ́ẹ̀. O gbọ́dọ̀ wá mọrú àwọn eléyìí kó o tún wá fi wọ́n lẹ̀, kó o máa wá lọ kún àwọn tó ń sáré ìṣubú rẹ̀. Nítorí pé ìkúnra ẹni lọ́wọ́ nínú àwùjọ tá a bá wà, í máa jẹ́ kí iṣẹ́ téèyàn ń ṣe ó tètè jáde. Ziyadatul intajiya, béèyàn bá ń ṣiṣẹ́, tó bá rí èèyàn kún lọ́wọ́ ń bẹ̀, á láàrin ọ̀sẹ̀ kan, oṣù kan, ayé ó gbúrò ẹ̀. Tó sì já sí pé tóun nìkan bá ń da ṣe tẹ́lẹ̀, kò ní tètè jáde. Ó lè ríran lọ́wọ́ owó tí ó jẹ́ kí ọjà ẹ̀ kó dìde. Ó lè ríran lọ́wọ́ làákàyè, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, tí ó sì gbabẹ̀ tí ó fi dìde. Ó lè ríran lọ́wọ́ ọmọọṣẹ́, láwọn ọmọọṣẹ́ dáadáa tí wọ́n bẹ̀rù Ọlọ́run, tí wọ́n wà rọ kiri ká ẹ̀. Ló fà ló fi jẹ́ sí pé àti propriétaire àti chauffeur, wọ́n jọ rọra wọn lọ́wọ́ ni o. Chauffeur fẹ́ gbowó oṣù, ọ̀gá ló mówó wá, ìrànlọ́wọ́ owó nù. Òun náà gbọ́gà lọ síbi iṣẹ́, ìrànlọ́wọ́ iṣẹ́ tiẹ̀ náà nù. Kálukú jọ mú tiẹ̀ wá ni. So bá ní chauffeur ọ̀bá dáa sí ọ̀gá ẹ̀, yóò máa gba owó yẹn, ṣùgbọ́n kò lè lálùbáríkà mẹ́. Bá ní ọ̀gá ọ̀bá dáa pẹ̀lú owó tóun náà ń fún, wọ́n máa ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, wọn ò lè rọ́nà.
So ló fà ló fi já sí pé ìkúnra ẹni lọ́wọ́ àti ìtira ẹni lẹ́yìn yìí, ìwọ tó wọ́n fẹ́ kún lọ́wọ́ àtẹni tó fẹ́ kún yàn lọ́wọ́, ẹja lọ ṣẹ́ẹ̀kì àníyàn gbogbo wa wò. Táníyàn rẹ bá dáa, ó rí àwọn ẹni re tí ó wà kún ọ lọ́wọ́ nídìí iṣẹ́ tó bá wà, tí kan náà ní bà ọ́ lẹ́rù. Àmọ́ bá ní ẹtì ẹ náà bá dáa, ó ní rẹ́nìkan tí ó kún ọ lọ́wọ́ mbẹ́, ọ wà mbẹ̀ tó ọmọ pẹ́ mbẹ̀ dáadáa. So tá a bá wá tí èèyàn bá rí àtìlẹ́yìn àti àánú àti ìkúnlọ́wọ́ lórí dáadáa tó bá wà, dáadáa rẹ̀ ó tètè dìde sókè. Bẹ́ẹ̀ náà sì ni ẹni táburú bá ń bẹ lọ́wọ́ rẹ̀, tó bá rẹ́ni kún lẹ́yìn nídìí aburú, aburú rẹ̀ náà ó tètè dàgbàsókè ni yóò sì pọ̀, yóò wá dìṣòro fún gbogbo ayé. Bá a bá ń kúra ẹni lọ́wọ́, ìmọ̀ ẹ jẹ́ kí iṣẹ́ téèyàn ń ṣe ọ́ dáa, tẹ̀síìn rídọ̀ àlùwọ̀fìfì, ìmọ̀ ẹ ṣe àtúnṣe iṣẹ́ yàn, nítorí pé tọ́ ọ bá rẹ́ni ràn án lọ́wọ́, ara tiẹ̀ náà yà á, orí ẹ̀ ó wù ú pé ah, ńgbà tí lágbájá ti ń kún mi lọ́wọ́ yìí, èmi náà ò sì gbọ́dọ̀ dúró. Lẹ́yìn méjèèjì lẹ́wàá pawọ́pọ̀, yóò wá jẹ́ kí iṣẹ́ yẹn kó ṣe kí ni, yóò jẹ́ kí iṣẹ́ yẹn kó yá, ẹ sì tún wá ríṣẹ́ náà ṣe, yóò tuntun dáa ju kó já sí pé wọ́n nìkan ló jókòó lọ. Ṣùgbọ́n ẹni tó fẹ́ wá kún ẹ lọ́wọ́ yẹn, òun ni kó o wò dáadáa, ṣé èèyàn rẹ ni? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló lọ kún yàn lọ́wọ́ lónìí, wọ́n lọ kún lọ́wọ́ láti fi baṣẹ́ rẹ̀ jẹ́ ni, láti fi gbé ẹrù rẹ̀ dànù ni, wọ́n sì rí gbé dànù, ṣùgbọ́n wọ́n gbẹ̀sẹ̀ ẹ̀ láyé, wọ́n sì gbẹ̀sẹ̀ ẹ̀ lálùkìyàmá. Lọ́fà ló fi já sí pé gbogbo ìkúnlọ́wọ́ tó o bá fẹ́ gbà lẹ́nu iṣẹ́ rẹ, bẹ lọ́hùn lórí ẹ̀, ṣe istihara lórí ẹ̀, ṣàdúà lórí ẹ̀, tún ṣàfilọ̀ lórí ẹ̀, ṣèwádìí lórí ẹ̀. Ẹni tó fẹ́ gba ọmọ ọ̀dọ̀, ẹni tó fẹ́ gba ṣòfẹ́, ẹni tó fẹ́ gbalé, ẹni tó fẹ́ ralẹ̀, gbogbo àwọn eléyìí kó tó lè ṣe, ó yẹ kó wá ìkúnlọ́wọ́ àtàtìlẹ́yìn àwọn èèyàn. Gbogbo ẹ̀kọ́ lówó bámara, nítorí ẹni tó fẹ́ gbà yìí, ó fẹ́ kó kún ọ lọ́wọ́ ni kí iṣẹ́ rẹ̀ ó lè tètè lọ wájú, ó fẹ́ kó kún ọ lọ́wọ́ ni kí ìdàgbàsókè ó ti lè tètè bá iṣẹ́ rẹ̀. Bá níyàn rẹ̀ ọ̀bá dáa, tó bá dé láàrin ijọ́ kejì, yọ̀ǹda ẹ̀ fáwọn tó ní kó lè rọ́nà lọ. Tí ó bá síbẹ̀, iṣẹ́ rẹ̀ ó bàjẹ́. Mélòó mélòó èèyàn téèyàn gbà síṣẹ́, ńgbà tó o bá gbà síṣẹ́, gbogbo iṣẹ́ náà ó sì bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Kọ́lọ́ mẹ́jà gbarú wọn. Gbogbo ẹni tó ti gbarú wọn, tó ti ń dìṣòro nínú ẹrù wọn, ọlọ́mọṣẹ́ yọ wọn kò nínú ẹrù olúwẹ̀ tí ó fi lálàáfíà, tẹ́rù ó fi wá jókòó lórí ọwọ́ téèyàn fẹ́. Nítorí gbogbo àwọn tó fẹ́ kún ọ lọ́wọ́, àwọn ló lè jẹ́ kẹ́rù rẹ̀ ó lọ òkè o, àwọn ló sì lè jẹ́ kẹ́rù rẹ̀ ó wálẹ̀. Kọ́lọ́ má da ẹrù gbogbo wa rú, ìṣọ́ rẹ̀ àtàbò rẹ̀ kó mọ bẹ lórí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa àti gbogbo ẹrù wa náà. Nínú àwọn àǹfààní èyí tí ìkúnra ẹni lọ́wọ́ máa ń mú wá, òun náà ní wípé gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ tó bá rẹ́ni kún lọ́wọ́, ìtẹ̀síwájú ọmọ bá a. Shu'urul muwazzaf bi ahmiyatihi, òun náà yóò wá rí pé a já sí pé iṣẹ́ mi kìí ṣe iṣẹ́ kékeré ń bí yìí o. Òun náà ó tún mọ pàtàkì iṣẹ́ tí wọ́n gbé fún nígbà tí wọ́n bá ń kún lọ́wọ́ lẹ́nu iṣẹ́ yìí. Eléyìí ló fi já sí pé gbogbo àwa tá a láwọn èèyàn lọ́wọ́ wa tí wọ́n ń bá wa ṣiṣẹ́, tí wọ́n ń kúni lọ́wọ́, tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún wa, báwọn bá gbéṣẹ́ fún tán, èyí tí wọn náà bá lè bá ṣe ń bẹ̀ bá ṣe, jẹ́ kóun náà máa rí wípé òun kóun lọ́wọ́ nídìí iṣẹ́ tó o gbé fún, yóò máa wá jẹ́ dùnú fóun náà, yóò máa wò ó pé ah, ọ̀gá pàápàá tó kún wa lọ́wọ́ o, ọ̀gá náà tó ń bá wa ṣe o, ara rẹ̀ ó yá á, yóò jẹ́ kó lè ní ìtẹ̀síwájú. Àmọ́ o ti kọ́mọdé wọn, ẹ ṣe yìí, ẹ ṣe yìí, ẹ ṣe yìí, ìwọ lọ dùbúlẹ̀, o lọ sùn. Ah, wọ́n mọ̀ wá ṣe wàhálà, ẹ̀mí wọ́n mọ̀ sọ fún wọn wípé ṣáyé méjì la wà ní, ṣáyé tiwa yàtọ̀ sí tiẹ̀ ni. Àwọn ní ọmọ wa sọ wípé ah, Ọlọ́run o pín kínní yìí dáa o, ah, làwa ń jìyà. Ah, bí wọn náà bá ti wá wò kún wọn lọ́wọ́, èkínní yẹn sì ní ọba ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó wa jẹ́ jù, pàtàkì jùlọ àwọn ìyàwó tí wọ́n láwọn ọmọ ọ̀dọ̀ àbí tí wọ́n láwọn ọmọ tí ń bá wọn ṣiṣẹ́. Tó bá ti gbéṣẹ́ fún wọn báyìí, bóyá ń lọ wo tẹ́lẹ̀ nìyẹn, àbọ̀ ń lọ sùn, àbọ̀ ń lọ tẹ fóònù, Àbọ̀ ń lọ ṣeré, àbọ̀ ń lọ ṣe nǹkan míì. Àwọn tó wọ́n máa wá pọ́njú ń bẹ̀, wọ́n máa pọ́njú ń bẹ̀ látàárọ̀, wọ́n wà ń bẹ̀, ó lè ti dàrú wọn lójú gan tí wọn ò ní mọ̀nà àbáyọ. Tí wọn náà bá gbé fún wọn, ìwọ náà dúró ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2, ìwọ náà fi bá wọn fọwọ́ gún, fi bá wọn fọwọ́ gún. Ó rí i pé tó o bá kó ń bẹ̀ gan, ara wọn ó yá ṣiṣẹ́ náà pé àwa àti mọ̀mọ́ làjọ ṣe lónìí, tàá wù nùnú. Ó ti gbé fún wọn, wọ́n fẹ́ gbowó oṣù lórí ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ìwọ náà lọ kún wọn lọ́wọ́ ń bẹ̀, lọ kún wọn lọ́wọ́ ń bẹ̀. Kìí ṣe òtòrí pé o ti gbé fún wọn, wọ́n fẹ́ gbowó oṣù wọn nìwọ náà ó fi wá yọwọ́ kó ń bẹ̀ yányán tí wọn ò ní gbúrú ọwọ́ ẹ. Wọ́n wá wà ń bẹ̀ lórí pé wọn ò tí yọ̀ǹda wa ni. Kún wọn lọ́wọ́, ṣàtìlẹ́yìn fún wọn. Má retí kọjá sí pé gbogbo ẹ̀ ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ náà kó o tó ṣe é. Ìkúnra ẹni lọ́wọ́ nínú ìwà ọmọlúàbí ni o, ìwà ọmọlúàbí. A sì gbẹ́dọ̀ mọ̀ wípé o lẹ́mìí dáadáa lórí ìmọ̀ kúnni lọ́wọ́. Gbogbo ẹni tí ó bá lẹ́mìí dáadáa kò lè ṣe àtìlẹ́yìn fẹ́nìkan, kò lè kún ẹnìkan lọ́wọ́ lórí ní tí bá ń ṣe. Tó níbẹ̀, ọmọ tó rí tó ti jáde ibi iṣẹ́, tó ti gba diplôme, tí ò tí ì ríṣẹ́ kan ṣe, tọ́lọ́mbà kẹ́ ọ lọ́kùn lọ́wọ́. Àbó lọ sí yunifásitì, kò rátìlẹ́yìn, lọ́kùn lọ́wọ́, ṣàtìlẹ́yìn fún, ṣèrànlọ́wọ́ fún, ṣàánú fún, nítorí gbogbo ohun tó o fẹ́ ṣe fún yìí yóò máa bẹ nínú orí rẹ̀ títí lọ láéláé ni o. Ó lè di ọ̀la kó jẹ́ sí pé ìwọ tó ṣoore fún lónìí, òun ni ó padà ṣoore tó ju èyí tó ṣe fún tí ó padà ṣe fún ọ náà tó bá dọ̀la. Ó lè ṣe fún ọ, ó lè ṣe fáwọn ọmọ rẹ̀. Asini ìlànàṣì tastabidi kulubahum fatala mastabadal insanu ihsana. Àfa onítìrà jẹ́ ó yé wa yí pé ṣe dáadáa sáwọn ènìyàn pẹ̀lú ìkún wọn lọ́wọ́, ìṣàtìlẹ́yìn fún wọn. Kódà bọ́ ọ bá kún wọn lọ́wọ́ tó ṣàtìlẹ́yìn fún wọn, níjọ́ tí ṣòro bá fẹ́ wọlé tọ̀ ọ́, Ọlọ́run lè lò wọ́n sábàbí gan pẹ̀lú. Má wo ọ̀la, má wo pé ẹjọ́ ń jà. Kùránì tó fi sọ pé wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ìfànfà, ìyà ìgbọ́ra ẹni yé, èdè òyedè, àìjẹtọ́ ara ẹni tí bá ń bẹ láàrin yín, ẹ má jẹ́ ó wúlò níbi àti ṣe déédéé o. Tọ́ba kan pé kẹ́ ẹ ṣe déédéé, ṣe déédéé gẹ́gẹ́ bó ṣe yẹ, bó bá ṣe jẹ́ ni kó sọ. So ó ń jẹ́ sí pé ìkúnra ẹni lọ́wọ́ tó o bá fẹ́ ṣe fọ́mọlà kejì, ṣe é láláì wẹ̀yìn pẹ̀lú àníyàn dáadáa. Bọ́ ọ bá ti fàníyàn dáadáa fi ṣe, ó rà tì lẹ́yìn Ọlọ́run bẹ́ẹ̀. Ká kúnra ẹni lọ́wọ́, ká tira ẹni lẹ́yìn, kí bàbá ó ran àwọn ọmọ lọ́wọ́, káwọn ọmọ náà ó ran bàbá àtìyá lọ́wọ́. Ẹ̀yin ìyàwó, ẹ ṣàtìlẹ́yìn fọ́kọ yín. Ẹ̀yin ọkọ náà, ẹ̀yin náà ẹ ran àwọn ìyàwó yín lọ́wọ́, ẹ dúró lálátìlẹ́yìn fún wa lórí dáadáa ni o. Ẹ má dúró lálátìlẹ́yìn lórí ìwà tí ò dáa. Ìyàwó tí bá ń hùwà tí ò dáa, ẹ má fọwọ́ bò ó, ẹ sọ fún pé èyí tó ń ṣe yìí ò dáa, Ọlọ́mọ ọ̀fẹ́ bẹ́ẹ̀. Àmọ́ ẹ wá ń bò, gbogbo yín wá ń dákẹ́, lẹ́ ń bò, gbogbo yín dákẹ́, yọ́ bàjẹ́, yọ́ fọ́. Tẹ́ ẹ bá wá sọ yìí pé sùúrù náà ni, sùúrù náà ni, sùúrù náà ni, Alukurani ti sọ o, wala ta'awanu 'alal ithmi wal 'udwan. Ẹ má rara yín lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀, ẹ sì má rara yín lọ́wọ́ lórí bí ó ṣe dàrú àti lórí ìmọ̀ múra ẹni lọ́tàá. Tó bá ti jẹ́ sí pé ìmúra ẹni lọ́tàá léyìí tó bá lòdì sófin Ọlọ́run, àmọ́ ìmúra ẹni lọ́tàá tó ṣe déédéé mọ́rọ̀ Ọlọ́run, ẹ kúnra yín lọ́wọ́ lórí bẹ́ẹ̀. Kódà kódà òfin Ọlọ́run kọ, òfin Ọlọ́run kọ, ọ̀rọ̀ kan ṣo ni, kò lórúkọ méjì. Àmọ́ tẹ́ bá wá ń lẹ̀ ń bẹ̀, tẹ́ ń pa ń bẹ̀, tẹ́ ń yípo ń bẹ̀, nítorí ká má bàjẹ́ lọ́tún, nítorí ká má bàjẹ́ lọ́sì, bẹ́ẹ̀ bá bàjẹ́ lọ́dọ̀ àwọn ènìyàn, tẹ́ ẹ bá bàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́. Gbogbo ẹni tí ń lọ túnra rẹ̀ ṣe lọ́dọ̀ àwọn èèyàn, bẹ́ẹ̀ bá túnra yín ṣe lọ́dọ̀ èèyàn, tẹ́ ẹ bá bàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́. Ẹ já kúnra wa lọ́wọ́ lórí dáadáa, ẹ má jà kúnra wa lọ́wọ́ lórí àìdáa. Èyí tẹ́ ẹ bá rí i pé òótọ́ bẹ̀rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ dáadáa bẹ̀, ẹ kúnra yín lọ́wọ́ lórí ẹ̀. Àmọ́ lọ́ba lọ torí pé bóyá tí wọ́n fún mi wọ́n dá dúró, bóyá tí mò ń jẹ́ ń bẹ̀ wọ́n dá dúró, lọ́nlọ́ ń ṣàtìlẹ́yìn fún rọ́, lọ́nlọ́ ń ṣàtìlẹ́yìn fún wà bàjẹ́, Olúwa rẹ̀ ó jìyà láyé, yóò sì tún jìyà níwájú Ọlọ́run. Èèyàn ló wá pọ̀ láyé lónìí.
Kò sẹ́ni tí ń fẹ́ kó oúnjẹ ó bọ́ lẹ́nu rẹ̀, ẹnìkan ò sòótọ́ mọ́. Kò sẹ́ni tí ń fẹ́ kó oúnjẹ ó bọ́ lẹ́nu rẹ̀, ẹnìkan ò ṣàtìlẹ́yìn fótìtọ́ mọ́. Kálukú wá wà lórí àtìlẹ́yìn fún irọ́. Tá a bá pa gbogbo ẹ̀ títí, á lọ kángun sọ́dọ̀ Ọlọ́run, á lọ jábọ̀ fún Ọlọ́run. Ká mọ̀ wípé ìtira ẹni lẹ́yìn ìgbìyànjú ni tó já sí pé àwọn ènìyàn á máa ṣe, èèyàn kan ṣó lè ṣe, wọ́n sì lè pọ̀ ní jàmáà tí wọ́n ó ṣe láti lè fi ran àwọn èèyàn lọ́wọ́ nípa kí àwùjọ ó lè ní ìdàgbàsókè. Ṣùgbọ́n tá a bá wá ran ara ẹni lọ́wọ́ lórí àìdáa, lórí ẹ̀ṣẹ̀, ẹ dákun, ṣé ìlú ò ní dàgbàsókè? Ìlú ò lè ní dàgbàsókè o, nítorí pé eléyẹn kò ṣe kí ni o, kò papọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ni wípé ta'awanu 'alal birri wattaqwa, ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa àti ìbẹ̀rù Ọlọ́run. Igbe tí àwọn ìmáàmù sì ń ké ní gbogbo ìgbà òun nù. Igbe tá à ń ké ní Sunna TV Yorùbá yìí náà ní gbogbo ìgbà nìyẹn. Gbogbo wáàsí tí ń kọjá láàyè yìí, gbogbo ẹ̀ bá lọ títí títí títí, abẹ́ ibi tó gbé ń dúró ni pé o, ẹni tí ń ṣe dáadáa ẹ tì í lẹ́yìn, ẹni tí ń ṣàìdáa ẹ yọwọ́ kò lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n ayé tá ń lò lọ yìí, gbogbo ẹni tí ń ṣe dáadáa bọ́ bá wẹ̀yìn kò rọ́wọ́ ẹnìkan mọ́ o. Àwọn tí ń ṣàìdáa, àwọn lọ́wọ́ wà lẹ́yìn wọn gàngán lónìí. Àwọn lọ́wọ́ wà lẹ́yìn wọn, àwọn lèèyàn pọ̀ lẹ́yìn wọn, àwọn ni wọ́n rá látìlẹ́yìn, àwọn ni wọ́n rá láàánú. Àmọ́ gbogbo wọn tó ń ṣe dáadáa, tó ń sọ òótọ́ ọ̀rọ̀, tó ń ṣe wáàsí, tó ń ṣe, o ò ní rẹ́nìkan lẹ́yìn rẹ̀. Kò sì sí tó ń lé gbogbo wọn lọ, ìyìn tí wọ́n fẹ́ jẹ, tí wọ́n fẹ́ mu ló ń lé wọn káàkiri. So ẹni tí ò bá sì ti fi jíjẹ múmu tiẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, tí ò bá ti gbà wípé àti jíjẹ tòun àti múmu tòun ọwọ́ Ọlọ́run ló wà, ẹni tó bá ti fi tiẹ̀ sọ́wọ́ àwọn èèyàn, òun ni ó mọ kó ìṣòro tá à ń wí. Àmẹ́ni bá fi tiẹ̀ sọ́wọ́ Ọlọ́run, yóò mọ ráàánú gbà. Bọ́ bá kù ṣẹ́jú kan tí ó tán lọ́wọ́ ẹ̀ báyìí, àánú mi ò tún dé. Àtàwọn àtẹ̀yìn, àánú Ọlọ́run, Ọlọ́run ò ní jọ́ tán nú ẹrù wa láéláé. Ká dúró láláàánú fúnra wa, ká dúró lálátìlẹ́yìn fúnra wa, kágbàlagbà kó ṣàánú ọmọdé, kọ́mọdé náà kó ronú àti ṣàánú àwọn àgbàlagbà, káwọn àáfàá ó ṣàánú àwọn ọmọ kéwú, káwọn ọmọ kéwú náà ó ṣàánú àwọn àáfàá, kí àwọn ọ̀gá kí wọ́n ó dúró lálátìlẹ́yìn àtàláàánú fáwọn ọmọọṣẹ́, káwọn ọmọọṣẹ́ náà ó sì dúró láláàánú àtàlátìlẹ́yìn fáwọn ọ̀gá, kí ìyàwó àtàwọn ìyàwó kí wọ́n dúró lálátìlẹ́yìn àtàláàánú fọ́kọ wọn, kọ́kọ náà ó sì dúró lálátìlẹ́yìn àtàláàánú fáwọn ìyàwó ẹ̀, kí àti bàbá àtìyá kí wọ́n dúró láláàánú fáwọn ọmọ o, káwọn ọmọ náà ó dúró láláàánú àtàlátìlẹ́yìn fáwọn òbí wọn o, àwọn ọ̀rẹ́ káwọn náà ó dúró lálátìlẹ́yìn fúnra wọn o, àwọn ọmọ ìyá kan náà káwọn náà ó dúró lálátìlẹ́yìn fún ìra wọn lórí dáadáa, àwọn aládùúgbò, àwọn tí wọ́n jọ ń gbé ní ìlú kan náà káwọn náà ó sì dúró lálátìlẹ́yìn fúnra tiwọn náà lórí dáadáa. Ìgbà yẹn la tó wà láyé là ń ṣe tọlọ́hun o. Àmọ́ tá a bá wà láyé la wá ń dúró tira wa lórí ìbàjẹ́, là ń dúró tira wa lórí bí ó ṣe fọ́, là ń dúró tira wa lórí bí ó ṣe dàrú, àbí là ń dúró tira wa láti máa ṣàtìlẹ́yìn fáwọn tí ń takò Ọlọ́run àtàwọn tí ń takò ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bá ṣàtìlẹ́yìn kan fún wọn, yóò padà wó tí ò lè lọ síwájú, nítorí pé òfin Ọlọ́run ni àtọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ tẹ̀lé tọlọ́run níbi tí ẹ bá wà. Lọ́sàn-án ẹ tẹ̀lé tọlọ́run, lóru ẹ tẹ̀lé tọlọ́run, nítorí ìtẹ̀lé tọlọ́run òun ni ó ṣẹ́kù o. Ẹ̀dá fẹ́, ẹ̀dá kọ̀, tọlọ́run ni ó ṣẹ, tọlọ́run ni ó sì ṣẹ́kù. Ó wá ṣe dáadáa, kò lé Ọlọ́run kún lọ́lá. Ó sì ṣe dáadáa, kò lé Ọlọ́run kún lọ́lá. Ọlá Ọlọ́run ti ń bẹ, kò sì ní dínkù, kò sì ní tán. Ìwọ tó o fẹ́ ṣe dáadáa, ìwọ ló tún fẹ́ jàǹfààní lára oore tọ́lọ́run ọba ó ṣe fún ọ. Ló fà ló fi já sí pé irun rẹ Ọlọ́run ò bùkátà sí o, àwẹ̀ rẹ Ọlọ́run ò bùkátà sí o, sàárà rẹ Ọlọ́run ò bùkátà sí o, ìṣe dáadáa rẹ Ọlọ́run ò bùkátà sí o. Bọ́ ọ bá ṣe, ìwọ náà ló tún fẹ́ jèrè rẹ̀. Bọ́ ọ bá sì sọ wípé o ò ṣe, ìwọ ló pàdánù tiẹ̀ ń bẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ti dúró. Àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run jẹ́ á rí dáadáa ṣe láyé o.
Gbogbo ìdá bá ṣe kọ́lọ́n gbà lọ́wọ́ wa o. Gbogbo ẹ̀mí, àlàáfíà ara, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Àwọn ọmọ wa, kọ́lọ́n bá ní wò wọ́n o, kọ́lọ́n bá ní dá wọn sí o, kó ṣe wọ́n lólú ọmọ o. Irinṣẹ́ ìdùnnú ní kọ́lọ́n ṣàwọn ọmọ fún wa, kó má ṣe wọ́n ní irinṣẹ́ ìbànújẹ́ fún wa. Má wàá já sunkún lórí wọn níṣẹ́jú kan. Ká má sunkún ẹkún, ká má sunkún ìtìkú lé wọn lórí, ká má sunkún tààrùn lé wọn lórí, ká má sunkún tàárẹ̀ lé wọn lórí, ká má sunkún tìràn lé wọn lórí, gbó àtàwa àtàwọn àrọ́mọdọ́mọ wa. Bẹ́ẹ̀ ni kọ́lọ́n kó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kí wọ́n kàwé kó yanjú, kó sì fi wọ́n lọ́kàn balẹ̀ ńbẹ̀. Kí wọ́n kéwú kó yanjú, kó sì fi wọ́n lọ́kàn balẹ̀ ńbẹ̀. Kí wọ́n kọ́ṣẹ́ kó yanjú, kó sì fi wọ́n lọ́kàn balẹ̀ ńbẹ̀. Kí wọ́n wá jèrè iṣẹ́ náà, káwọn náà ó fi rílé ayé gbé ní dáadáa. Ẹ̀sìn Ọlọ́run, má wàá gbà lọ́wọ́ wọn. Ọlọ́run, má gba ẹ̀sìn rẹ lọ́wọ́ àwọn ọmọ wa, má gba ẹ̀sìn rẹ lọ́wọ́ àwọn ìyàwó wa. Wá fún àwọn ọmọ náà ní ẹ̀mí dáadáa, ẹ̀mí ìṣe dáadáa. Má ṣe wọ́n lẹ́ni tẹ́mi wọ́n ń ro aburú dépò tí wọ́n ṣàbúrú. Ọlọ́run, má fún wọn lẹ́mìí tí ó ro aburú dépò tí wọ́n ṣàbúrú. Ọlọ́run, fún wọn lẹ́mìí tí ó máa ro dáadáa, tí wọ́n sì máa rí dáadáa náà ṣe. Bẹ́ẹ̀ ni kò ṣe fáwọn ọmọ wa. Ọlọ́run, ṣe wọ́n ní irinṣẹ́ ìdùnnú fún wa láyé, ṣe wọ́n ní irinṣẹ́ ìdùnnú fún wa tá a bá dé sàárè, tún ṣe wọ́n ní irinṣẹ́ ìdùnnú fún wa tó bá di gbangba àlìkìyàmà. Nítorí gbogbo ọmọ tó bá ṣe dáadáa láyé, tó bá dá àlìkìyàmà, bàbá rẹ̀ ó jèrè rẹ̀. Bí ó ti ṣe jèrè rẹ̀ láyé, yóò tún jèrè rẹ̀ lálìkìyàmà. Bẹ́ẹ̀ ni kọ́lọ́hun ó ṣàwọn ọmọ wa. Ọlọ́run, má ṣe wọ́n lọ́mọ fìtínà fún wa. Iṣẹ́ ìṣe ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó wá fàlùbáríkà sí o. Ìlọsíwájú dáadáa, ọlọ́jọ́ bá ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni oore tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ní jẹ́ kó rí ọ bọ́ lọ́wọ́ rẹ̀ o. Gbogbo ẹni tí ń ráàánú ṣe, Ọlọ́run ọba ò tún bo àṣírí rẹ̀ kó lè máa tẹ̀síwájú níbi àánú. Gbogbo ẹni tó ti rọ́nà lọ́mọdé náà máa gbogbo àwọn tí ò tí ì rí náà, Ọlọ́run ṣínà ayọ̀ fún wọn. Ọlọ́run, àfi ọlá Ọlọ́run fi bẹ Ọlọ́run, àfi agbára rẹ̀ fi bẹ, àfi àánú rẹ̀ fi bẹ, àfàtìlẹ́yìn rẹ̀ fi bẹ. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, ọlọ́mọjọ́ bàjẹ́ láéláé. Gbogbo àwọn àfáà tí ń wá sáàyè yìí, ọlọ́mọṣẹ́ ṣàtìlẹ́yìn fún wọn. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ láàyè náà, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, ẹrù tiwọn náà, ọlọ́mọjọ́ dàrú. Ọlọ́run, Ọlọ́run kún wọn lọ́wọ́, márùn ṣe bá wọn. Àwọn tí wọ́n wá ń ṣe ìnáwó iléeṣẹ́ náà, gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe, Ọlọ́run ọba dákun mọ́ṣẹ́ bá ní dáàbò rẹ̀ bò wọ́n. Ọlọ́run, bá ní dáàbò rẹ̀ bò wọ́n. Ọlọ́run, ṣàlékún ọ̀pọ̀lọpọ̀ oore fún wọn. Ààyè yìí, Ọlọ́run jẹ́ ó di ọgbà ńlá. Ọlọ́run jẹ́ ó di iléeṣẹ́ ńlá. Ọlọ́run, tí gbogbo èèyàn máa wá, tí wọ́n máa wá pèsè síbẹ̀, tí wọ́n máa wò ó. Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò ṣe fún wa. Ọlọ́run, ìlú Benin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Agboolé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Àánú Ọlọ́run àtàtìlẹ́yìn rẹ̀, Ọlọ́run mú bẹ́ẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Walaqad sabaqat kalimatuna li'ibadina al-mursalin innahum lahumul mansurun wa inna jundana lahumul ghalibun fatawalla anhum hatta hin wa absirhum fasawfa yubsirun afabi'adhabina yasta'jilun فإذا نزل بساحتهم فساء صباح المنذرين فتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.